Wan write paper put inside.
Oya.
Ẹ má dà sí bí ọwọ́
Muhammadu Abubakar. Bring biro.
Sọ lè kan náà mọ̀.
Wo bẹ́ẹ̀ bóyá ó lọ.
Ilé o clear. Fóònù mi sì ń kọ́. Ah, ilé clear máa délé.
Ẹ súnmọ́ sáájú. Ẹ súnmọ́ wájú báyìí.
Kí n súnmọ́.
Wájú báyìí. Àdúpẹ́ fún Ọlọ́run. Ara àwọn kidnapper tá lọ kó ní
Owó ń bẹ lápòlé náà. Owó ń bẹ lápòlé náà.
A ṣe wàhálà ká tó lọ kó ká máa dúpẹ́ fún Ọlọ́run. Àdúpẹ́.
Ilé ìgẹ̀gẹ̀ làgbákò.
Ara tí ó dùn
Àgbákò gẹ́gẹ́ ní. Ilé ìgẹ̀gẹ̀ làgbákò.
Kai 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 kai.
Ẹ má máa ṣe báyìí náà, bó lẹ ṣe máa ṣe báyìí náà.
Báwo lè ṣe jẹ́? Àkó
Ẹ má máa ṣe báyìí.
Ilé gangan ló yẹ ká sún.
Eléyìí tó wà náà.
Ẹ ká sún ọwọ́ rẹ mẹ́yìn.
Write your name there. Put am.
Àti jasẹ̀. Ó ń bẹ́ẹ̀ bí ẹgbẹ́ ń bẹ́ẹ̀. Àti jẹun bí ìgbẹ́ lára rẹ̀.
That one, you no need to write that one.
That one should be na for this one and this one.
Na this one get that.
Come see for this one.
That black suit, the jacket, na that Kampala get am.
Make una carry this thing, wetin dey call am? Hey, carry key wey dey take your.
Mega pọ̀.
Wai Muhammad Abubakar, duk wanda ya bada sunan banza ba zai samu kayan shi ba. Anybody that gives wrong name,
Nílé òrí nira kan.
What you want count? Put am here, tie am. Tie his property one place, tie am.
So àdúpẹ́ fún Ọlọ́run. Ayọ̀ tó wà lẹ́nu iṣẹ́ sáré.
Oya, oya, put am, put am. Oya, oya, make dem enter. Oya, make dem enter one by one. Enter one by one. Wait, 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 wait. Enter one by one.
Hey, tashi, tashi.
Bá lọ bá nínú
Mai gida.
Bàbá ńlá.
Kai, ku yi baya.
Enter, enter, enter.
Network ni mo wà ní mo wà nígbẹ̀ẹ́
Oya, enter.
Kana bakin hanya. Dawo ta nan, dawo ta nan.
Carry this one, enter there. Carry this one, enter there. Oya, oya, enter there. Oya, go carry am enter there.